Oh yes, welcome to Light Up Imole. It's another very beautiful Tuesday, and I'm glad that you're there, because the reason we are here is because you are there. And then by now you know what we do. But just in case you're joining us for the first time, on Light Up Imole Day, we talk everything and anything electricity. Oh yes, we talk one language, because when you talk to us talking electricity, we talk back talking electricity. If your poles are tilting or your cables are sagging, you can talk to us on this program, or better still, go to the nearest IBEDC office to you. Our guests are already here, ready and hot. That's what we say. And I'm on my 2 weeks soiree today, completely. Okay, exactly what we're going to do. We'll be talking staff assault, we'll be talking vandalism, we'll be talking redress mechanism, we'll also be talking supply situation. But by now you know that is how we start. There is no way we start we don't talk a supply situation. So welcome once more. I am Juliet Oshemaye. Over to you now, brother.
Ìgbà tá a bá ríra náà làárọ̀ ẹni akálára akájèrò akí gbogbo àwa tá a wà níkàlẹ̀ tá à ń wò wá. Ẹ rí wípé èmi àti aya mi ọ̀wọ́n a wà ń bí torí tí yín pẹ́ wà ń bẹ̀ ló jẹ́ káwa náà ó wà ń bí o. Àníṣẹ́ méjì tó ju iṣẹ́ wípé ká máa béèrè ìbéèrè lọ́wọ́ àwọn àlejò wa lórí ètò tá a pè ní Ìmọ́lẹ̀dé Light Up lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. A tún ti wá dé o gẹ́gẹ́ bí iṣẹ́ wa lónìí. Mo mọ̀ kí ọ ojúlógún régé yìí.
Iṣẹ́ ọwọ́
Ìyàwó mi ojú orí afẹ́fẹ́ iṣẹ́ ọwọ́ ọlọ́ọ̀ni, ṣùgbọ́n ó fi lẹ́nìkan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní fi wálé lágbára Ọlọ́run.
Àmín o.
Ọláyínká Adétọ̀nà ló kọ mi. Mo wá kí yín, mo kì í kí ni tá a fẹ́ pẹ̀kẹ́lù gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a máa ń pẹ̀kẹ́lù ní gbogbo ìgbà. Òun náà ni wípé a sọ̀rọ̀ nípa bí iná ṣe jẹ́ ìdákúrekú. Ṣé lọ́dọ̀ yín iná jẹ́ ìdákúrekú àbí iná yín ń tàn dáadáa? Ibi tí iná bá ti ń tàn dáadáa, ẹ lù wá lọ́gọ̀ọ́ ẹnu, ẹ múnú àwọn iléeṣẹ́ IBEDC dùn, kẹ́sì múnú àwa tá à ń béèrè ìbéèrè tá à ń gbé wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ, kẹ́ ẹ múnú wa náà dùn bẹ̀ tẹ́ ẹ bá rí ìlú lọ́gọ̀ọ́ ẹnu. Gbogbo ẹ̀ á sọ lórí ètò yìí. Àti bákan náà, kí ló dé ìkọlù lórí wípé ẹ̀múnáwá á sọ̀rọ̀ lórí ẹ̀, bó o lẹ̀mí yín ti wá ṣe pàtàkì sí, á sọ̀rọ̀ lórí ẹ̀, àtàwọn bàtìjẹ́ òbí tí í so lẹ́ẹ̀rùn, gbogbo ẹ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà lá sọ̀rọ̀ ń pa rẹ̀ lórí ètò tá a pè ní Ìmọ́lẹ̀dé Light Up lónìí. Ẹ wá pèrè tẹ̀dí àbí ẹ wá ìdí tàpèrè kẹwòrán ayọ̀, torí pé àwọn ọmọ ìdùnnú ọmọ aláyọ̀ yín náà lágún wà sórí ètò. Mo kí yín o, ẹ kú déédéé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Juliet, ojú ẹ̀ kàn ń dá mi lọ́rùn ni mi ò mọ̀ díẹ̀.
Ẹ má ṣe ṣera yín léṣe. Ẹ ṣé gan ni ò, ẹ jọ. Join us now and make welcome our guest already here. You know how we do it. Join us and make welcome our own Arabinrin Olori, Communication Officer, Ogun Region, Shitu Ojuolape. You are welcome. How are you? $1 million.
Mọ̀nàmí, a kú ojúmọ́.
Ẹ ṣé o.
Ọláyínká, a káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Mo fi tìfẹ́tìfẹ́ kí gbogbo oníbàárà, torí tí n bá dúró kí Mọ̀nàmí máa kí mi, ó máa kí mi kó dẹ̀ sówó lọ́wọ́ tí ń nà. Ṣùgbọ́n mo kí gbogbo oníbàárà IBEDC káàkiri ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ ṣeun, ẹ kú àbọ̀ sórí ètò.
Ẹ lè ná wa níná.
Oh, now, all right now, join us, welcome, thank you so much, Shitu Ojuolape. Now join us and make welcome someone you also know so well. When you see him, you can just guess what we need to be talking about today. You already heard about what we're talking about. He is no other than Adedeji Adeyeba, the safety regional safety officer, safety security officer for Ogun region.
Regional Security Officer. Officer, Regional Security Officer.
You are welcome. How are you today?
I'm fine. Good morning, ma'am.
Good to have you again. Good morning.
Thank you. Good morning, everyone.
Welcome.
Good morning, our listeners, our customers. We are here to have a deep mind conversation about the uprising of security situation within our business generally. So you are welcome, and I wish we could have a heart-to-heart conversation as a company and the buyer, the customers.
The customers.
Thank you. Just have your seat. Thank you.
Thank you so very much. It's actually heart to heart, it's a family thing.
Yes, it's family thing.
Okay, but usually the way we do it, we quickly want to look at the update, maybe 30 seconds of the supply situation for Ogun region. I would love to start with you. Just tell us, how are you doing supply-wise? Are you trying and you giving what you have? You know, are any customers stranded? You know, are you doing justice?
Yes, I will just give a brief on the current situation of the supply generally in Ogun.
Okay. Okay.
We are, as a business, as IBEDC, we are trying our best to ensure that we've been trying our best to ensure that every house is being lighted up. So, of recent, there are some challenges of supply from the TCN, which is a constraint to us, and it's something that pains us because what we want is we want to give our customers supply.
Mm-hmm.
But once the supply is not enough for us to use, you know how it is.
Yeah.
There are some areas we have supply, while some we don't have.
Mm-hmm.
But as a business, we are trying our possible best to ensure that every of our customers, depending on their bands, we get the allocation they need. But for now, we want to, if we have not been doing well in your community, I want to tell us that this morning that we will, or we have been doing our best, and we get there someday. Thank you.
Thank you so, so very much for that beautiful response.
Ẹni bí tán ò bá bí náà ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kanna. Ẹ dákun, lérí ìpínnáká, bó o ní níbo la bá dé, níbo la ń bá lọ?
Lọ́wọ́lọ́wọ́ báyìí iná yẹn yàtọ̀ sí bó ṣe rí ní ìparí ọdún tó kọjá. Kódà bàtà gbẹ́ni lọ́dún tuntun yìí náà gbogbo ẹ̀ náà rí bákan bákan, ṣùgbọ́n ìyàtọ̀ ti wà. Kódà mo fi ń ṣàwàdà fihàn kan wípé ilé mi mo mọmi tútù fúngbà àkọ́kọ́ ní ọdún yẹn, bó ṣe ń ṣe lọ́dọ̀ yín ló ń ṣàwà náà. Torí ẹlòmíì máa pè á ní pé ṣàṣẹ̀yìn ní irọ́, kò ń ṣe pé nìkan kan ṣẹ̀. Ẹ má gbàgbé pé àwa ń pín náà ká ni, níta bá rí gbà òun là ń pín.
Kó má jẹ́ pé ẹ kóná pamọ́ ẹ̀ tí.
Ṣé náà ṣe kó sábẹ́ aṣọ ni?
Ìbéèrè ni.
Àpẹẹrẹ tí máa ń ṣe ni wípé ní bá bímọ mẹ́wàá tán fún lágoro rẹ̀ sì kan, nígbà tí mo pa àwọn ọmọ kan máa gbàwẹ̀, àwọn kan kẹ̀rì síbí kankan bá ṣe máa ń pín náà nìyẹn. Kan a máa ń gbìyànjú pé kọ́nà tiẹ̀ fún wa lọ́gbọ́n àti pín dọ́gba, ṣùgbọ́n tí mo pé kò sí báyé fẹ́ ṣe ìka yìí tó máa dọ́gba. Tẹ̀ mọ̀ pé gbogbo ala ní different band, band A, band gbogbo ìyẹn náà ọ́fíìsì ẹ̀yẹn ṣàrà mítà, ìyẹn ló máa já sí wípé bí n bá kúkú tẹ̀ bá tan ná, ní ìkúkú ló ná owó mi jókòó ń bẹ́.
Owó mi ó wà lápò mi.
Ẹ ṣé gan, thank you very much. So now quickly, let's look at, generally we're looking at security matters, but I'd like us to quickly look at staff assault. How has it been? Is it been on the low, on the high? And then what are the consequences of assaulting the IBEDC staff for now?
Okay, thank you so much.
Thank you.
Yesterday, I just want to add this to build up the issue of assault.
Okay.
Yesterday at our regional office at Abiola Way, we had a little issue with the students.
Okay.
So they came to complain, they are to protest about the poor supply in their environment.
Very well.
So, and they came, and if it is not that we had information from security operatives that give us a full-on information, we got to the office and we met security officers waiting for us to protect us.
Wow.
So getting there, the issue went haywire, and if not because of the police were there, I know there will be assaults on our staff. So I just want to beg on our customers that if you are not having supply, if you have issues that you need to attend, we need to attend to, you reach out to us. We have so many redress mechanisms. I know assault on our staff, beating them up, verbal assault, insulting them, you know, it's a punishable offense under the law.
Especially taking into consideration that the supply of light is a chain, value chain system.
Yes. Like, yes, it's a chain, it's a value chain. Where they give us while we distribute.
So sometimes it's not really okay that you distribute.
It is what they give that we distribute. So our customers need to understand the fact that our responsibility as a disco is to distribute electricity. So it is the supply they, and like we know, energy can never be stored.
Mm.
Once it comes, you need to give it out.
Oh.
So we should know that instead of us having, you can have a meeting with us, you can talk to us, but the issue of assaulting our staff, beating our staff, there's a case in Mowe Ibafo that we are currently on now. The matter is in court. The guy disconnected, they went to his house, not at work, and they assaulted him, they beat him.
Okay.
One of his eyes, in fact, was beaten, and they were arrested.
Wow. Black and blue.
Yes, they were arrested and we are currently in court. So that is what we want to do as a business. We want to let our customers know that if you have any issue that you need to discuss with us, yes, there are redress mechanism.
There are redress mechanisms.
You talk to us, not going to an extent beating somebody. There are people like you and me. They are just coming to work and they need to go back home to meet their family. But once they come to work and you beat them because of supply that they themselves do not have power over.
Over. Wow.
So it's something that we need to, so like I said earlier today, I said we are looking at zero assaults to our staff. Anybody that assaults any IBEDC staff, we are going legal with it. Prosecution streets. And like we know what the law says about assaulting an official on the legal duty.
Duty.
So we need to be mindful of that.
Thank you so very much. Especially like you said, this your staff, these people, they are people like you and you are like not you and me.
They are many. They are not brought out from anywhere. So you cannot just because yes.
The small body that I have. There are people like you and Ojo Alape, is it in your community?
I know. But
Ọ̀rọ̀
They are people like you and you.
tó bá ti kọjá ẹkún, ẹ̀rín là á fi rìn ni.
Yeah.
Torí wípé ìkọlù, ìsọ̀rọ̀ asádà, ìdúnkokò mọ́ òṣìṣẹ́ iléeṣẹ́ IBEDC, mo rí bí ẹni wípé ó dàbí pé àwa tá à ń ṣe bẹ́ẹ̀ àmọ́ irú èèyàn tá a jẹ́ ni. Torí pé lára àwọn òṣìṣẹ́ yẹn gan, ṣé kò sí ẹbí yín bẹ̀?
Tọ́.
Ẹ dákun, ẹ bá mi sọ̀rọ̀ lérí sísọ̀rọ̀ ṣíṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ IBEDC.
Ẹ ṣeun. Ṣe rí i ní ìgbà tí tẹ́jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn oníbàárà máa ń gbàgbé wípé apínnáká ní IBEDC. Ẹ dẹ̀ mọ̀ pé tí bá a sì ò bá sè, kò sí ẹni tí bá a là máa lá.
Kí ni bàálà fẹ́ lá?
Ohun tí máa fi ń ṣàwàdà lápẹẹrẹ bíi pé kí èèyàn ní agolo rẹ̀ sì kan, ó dẹ̀ lọ́mọ 10. Owó ètò ìṣẹ̀lẹ̀ nílé iṣẹ́ wa ní àná táwọn kan wá fi ẹ̀hónú hàn lórí pé àwọn ò rí èèyàn ọmọ alọ́mọ àlè ló máa rí inú bí tí ò ní bí i, kò sẹ́ni tí ò ní ká lára.
Tí ò ní bí.
Ṣùgbọ́n a máa ń sọ wípé tó bá lóun ọmọ bó ṣe ń lọ Nàìjíríà, ó kàn ń tanra ẹ̀ ni, ó ń tàn wá náà ní gbogbo alámọ̀ bí ìgboro ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí n tó ṣẹlẹ̀ lánàá yẹn, bíi pé kéèyàn kan wá dé láàrin àwọn ọmọ 10 yẹn kó ní pé agolo ráìsì méjì lòún fẹ́ jẹ, alágolo kan ló wà lẹ́fẹ̀ẹ́ ní 10, ìwọ dẹ̀ ló fẹ́ jẹ méjì inú agolo kan, bóò lèèyàn mẹ́ta ṣe fẹ́ dúró méjì méjì tó máa dọ́gba?
Bóò ni wọ́n nìkan ti jẹ méjì?
Ẹni tí ìpèníjà táwa máa ń ní nìyẹn lórí pé à ń pín ná. Ẹni tí ò bá tó ọgbọ̀ngbọ́n náà ni kò sí bá a ṣe fẹ́ pín. A máa ń sọ wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká wo dídùn ẹ̀fọ̀n ká họra dé eegun.
Eegun.
Kò ń ṣe pé gbogbo wa máa péjọ à ń kádà bá tó bá kọ́ orí èmi ń sìn tí bá jẹ́ ṣúgà mọ́mì ẹ tó wá má dá ìwọ student tó wá dé tó wá má dá bọ̀ tó bá bá mi bẹ̀, kí ló máa ṣe? Orú yẹn ni mọ̀nà míì sọ pé àwọn ará ilé yín náà wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́ ń bẹ̀, iṣẹ́ òòjọ́ ni wọ́n bá lọ. Ẹmọ tó bá jẹ́ wípé nǹkan wà tó jẹ́ wípé ó ń ká yín lára, a ti máa ń sọ pé ẹ ní mítà, ṣùgbọ́n tó bá yẹ pé ẹ ò pa bíìlì tó ń mú wá fún mi ó kọjá iná wákàtí kan tí wọ́n fún mi, òun la ṣe máa ń sọ pé tẹ́lẹ̀ business hub wà ní ìsìn àti ẹ̀tútù wá sí service center kí ẹ̀ tún súnmọ́ yín sí i, kẹ́ lè máa lọ bẹ̀ pé ẹ wá a ní pèníjà báyìí, báwo ló ṣe rí, kán ṣàlàyé fún yín. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lọ fi ẹjọ́ wọn sùn ní business hub. Títí business hub gan bá tún tẹ́ yín lọ́rùn, ẹ lọ fẹjọ́ wọn sùn ní regional office. Mo dẹ̀ máa ń rọ̀ wá, ẹjọ́ àwa òbí, tá a bá ti rán àwọn ọmọ lọ iléèwé, ẹ à ní fojú sunkún ọmọ, torí ọmọ mi ó máa gbẹ́gbẹ́ ni a ní wọ́n jẹ nìṣòro Mẹ́ka lọ ká lọ ṣó wọn pẹ́pẹ́.
Àmì. Mo fẹ́ sojú mi tó.
Mo ojú mi náà tó bẹ́ẹ̀ abádébè gbàbẹ̀dẹ̀ wọn ṣẹ́ mọ̀ pé wọ́n ní arọ tó bá ń dáràn ọrùn ẹlẹ́sẹ̀ méjì ó máa ń padà ń dá sí ilé owó skul ẹ̀ ń wá, ẹ má tó wá máa wá owó ìtanràn fi kún lájọ.
Ọmọ ẹlẹ́sẹ̀ méjì ní gbá sí.
Ẹ máa gbà wọ́n nímọ̀ràn pé má kó ẹgbẹ́. Ọ̀pọ̀ òbí gan máa ń gbà wọ́n nímọ̀ràn, ṣùgbọ́n àwọn ọmọ yìí náà ní tó wà nínú wọn náà ni wọ́n máa ń ṣe. Ẹ jẹ́ ká máa tẹ̀ mọ́ wọn létí. Sùúrù ní gbogbo nǹkan. Tá a bá jókòó tí ò bá ṣeé ṣe, ẹni tí ò bá níná ó sàn ju ẹni tó wà ní iṣẹ́ tó wà lọ́gbà ẹ̀wọ̀n sí ìgbó. Àwọn ṣe ń sọ ní ìsìnkú ọ̀rọ̀ ẹ̀wọ̀n dẹ̀ ni ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n ṣe ó fẹ́ kí ló kàn pẹ̀lú bóyá iná wà.
Àbí náà ò sí. Ẹ jẹ́ ká máa fi sùúrù ṣe gbogbo ohun tá a bá ń ṣe.
Sùúrù la fi pẹ̀fọn, bó o bá pa gìràgìrà yìí lílọ ní lọ, Ọlọ́run ọba ò ní fi wálẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ ń padà sọ́dọ̀ Juliet.
Thank you so very much, Olayinka. Please, guys at the top, I will appeal that you help us drop the number on the screen so that our viewers can join the conversation. And then remember this customer care line 0700 123 9999. You can send me SMS or WhatsApp at 080 666 51743. Oh yes, you can also call the PR line, send SMS or WhatsApp at 090 3539 7337. Okay, now let's quickly go to the issue of vandalism. We are looking at vandalism this early hours of the year. I want to assume that we want to do a summary of all the ones that happened last year, not like it has started happening.
Yeah.
Let's talk about it. Thank you. And then quickly you will help us put it down. When you say vandalism, exactly what are you talking about?
Okay.
Thank you.
Yeah, when you talk about vandalism of electrical infrastructures, it means that intentionally tampering of electrical infrastructures in our communities, in our homes. For instance, our meters, you look for somebody to help you bypass, to steal energy. You are tampering with it. Yes,
Bypass, that is, you want to be using energy without paying.
You are using free energy, and you know, energy theft is different, vandalism too is different.
Okay.
But there are some vandalism that leads to energy theft. You vandalize, automatically you vandalize your meter.
Energy theft.
There are people that vandalize transformers. We have high number of bola bolas now that we know in our communities that just at night when everybody's asleep, they just go there to cut one or two earthing cables. You know, vandalism is intentionally tampering with electrical infrastructures. So now, and what that causes, it causes that mostly what is when you vandalize transformers, it means that the transformer will not work even if there is light.
Definitely.
So it means that the community will be in darkness. Every one of them will be in darkness. And one thing about it is that it causes sabotage to the economy. Because, you know, it is like a chain. It has been broken, and every other people will suffer it. Do you understand?
Yeah.
So now, what we now, IBEDC now, over the years, throughout last year, we have much cases of vandalism from our data. And I can tell you that we have, there are some regions, there are some areas that we know that the cases of vandalism are much. And I will mention, it's Ijebu Ode. I want to employ our people in Ijebu. Please let us safeguard, not Ijebu only now, Ogun State generally. People, we can safeguard electrical infrastructures in our communities. We can safeguard it. There are some communities, the burden is not only on IBEDC alone. It should be on the stakeholders. And who are the stakeholders? We have IBEDC, we have the community leaders, the community generally, we have the security agencies. We should need to come together, which we have been doing. Come together, we have been telling the communities, there are roles we should play too. You are in an isolated community, you know that your transformers are prone to vandals. What you should do, you can get a local vigilante that can help you secure that place, to help you safeguard it, so that you will not have issue that you will go out of power, out of supply in that place. And I want to point this out straight, that anybody that is caught in the act of vandalism, it is persecution. We have like 3 cases that were handled by both the Nigeria Civil Defense Corps and as well the police last year. And we have one that served 1 year
In jail.
In jail because he intentionally vandalized the electrical infrastructure.
Wow.
So it is a no to vandalism. Once you are being caught, whether somebody is being caught, and it's not only transformers now, it's not only our lines. It's not only our lines, it's also the meters in our house, in our homes. Once you look for someone to help you bypass, and they bypass, and we catch you. We catch you. It is something that such a person will find themselves in jail. It is, we have no story.
No story, no jojo.
Now, in Ogun region, we have a body from the federal government, we call it CTO. They're in our office presently.
Okay.
What they are in charge of persecution of people that steals energy. Once you are being caught, Their job is to prosecute and ensure that IBEDC gets justice.
Wow, thank you so very much. You know, Olayinka, I want to borrow your language.
Ó dáa bẹ́ẹ̀.
You say, Kojumari.
Gbogbo ara ló gbọ́ ẹ̀.
All hands need to be on deck. Because you see, don't say, oh, we are very well. Don't be caught. Ẹ̀wọ̀n is not a good thing.
Ó mọ̀ pé mi ò ń jiná, mi ò ń ba nǹkan jẹ́, mi ò kò sí bó ṣe fẹ́ ká mi mọ́ ní tí ò da, torí wípé mi náà mọ̀ wípé ọ̀rọ̀ tí ó bá látúnṣe àjọsọ lọ̀rọ̀ náà.
Ẹ ṣeun.
Ẹ dákun, ẹ ní péréte torí àkókò, ẹ dákun, kí gangan ni tá ẹ bá mi ṣàlàyé ní tá à ń pè ní àwọn bàṣẹ̀jẹ́ yìí, àwọn wo gan la lè pè ní bàṣẹ̀jẹ́, àti wípé ọ̀nà wo ni wọ́n fi gbọ́dọ̀ sá níbi kán máa ba nǹkan irinṣẹ́ IBEDC jẹ́?
Ẹ̀ bó bá jẹ́ pé ìṣe ń gbọ́ fúngbà àkọ́kọ́, gbogbo ẹni bá ti ń tọwọ́ bọ, ó ń ká wáyà, ó ń tọwọ́ bọ transformer, èdè yóò bá wùn tó bá ní tó torí ẹ̀ ló ń fúnra rẹ̀ ṣiṣẹ́ lórí transformer àbí lórí wáyà tó kàn wá, terrorist ni yín sà. Lórí àwọn bàṣẹ jẹ́.
Àwọn ganan ń pè ní
Ọ̀pọ̀ èèyàn dẹ̀ máa ń sọ wípé àwọn tọ́mọ̀ ń pẹ́ náà ni àwọn ará ibi àtijọ́ tí wọ́n ti ń múyàn, kò sí kankan nu wọn tó náwó sí pé IBEDC yẹn ló ní pé ká nìṣó ń bẹ̀, àbáwọn náà tẹ̀lé wa lọ.
IBEDC làwọn.
Àwọn ọ̀pọ̀ ni wọ́n máa ń gan mọ́ná níbẹ̀. Àdúrà Ọláyínká dẹ̀ nìyẹn pé àní gan mọ́ná, ṣùgbọ́n ọ̀pọ̀ ọgbà ló máa ń taná mọ́ wọn lọ́wọ́ táwọn náà máa ń gan mọ́ bẹ̀. Ìkan tá a tún máa ń fojú fò ni àwa tó jẹ́ pa ní mítà ń lé wa gan, mo fẹ́ dọ́gbọ́n sí ẹ̀yin náà, bàtẹ̀jẹ́ ni ẹ̀yin náà. Ṣé rí ìjàmbá tí kinní máa ń fà pọ̀ ju àǹfààní tí ẹ̀yin nìkan ń dá jẹ lọ, torí ẹni bá tọwọ́ bọ̀ nǹkan, àǹfààní tara ẹ̀ nìkan ló ń rò, kòró ti gbogbo àwọn ará àdúgbò. Ibi tó bá ti tọwọ́ bọ̀, tó bá ti ẹ̀gan mọ́ná níbẹ̀, tí nǹkan bá ṣe pẹ́, gbogbo àdúgbò yẹn ó wọ òkùnkùn. Owó ètò ṣe wá ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tọwọ́ bọ̀ níbẹ̀, gbogbo ẹ̀ lana gas line ó wá fi gbogbo orílẹ̀-èdè sí òkùnkùn.
Bẹ́ẹ̀ni, òkun
Torí nǹkan báyẹn bá ti ṣẹlẹ̀, tí mọ̀ pé ẹni tó bá ti ń ṣe vandalism yẹn kò nífẹ̀ẹ́ anybody nínú. Ẹ̀wọ̀n ní o, bá ti lè mú yín, ẹ̀yin tẹ́ rórí tẹ́ mórí bọ́gbọ̀n pàápàá ṣe báwọn náà ń gbé lọ kóòtù.
yóò lọ jẹ̀wọ́ olókùúta.
Àlàyé òbókù rojọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká gbìyànjú gbogbo àwọn ará àdúgbò náà, kájọ máa dọwọ́ pọ̀, kájọ máa dáàbò bo gbogbo àwọn ẹ̀rọ tó wà ní àdúgbò wa. Ẹ ṣeun.
Ẹnìkan ìjáwádìí, ẹ jẹ́ n padà sọ́dọ̀ Juliet pápápá.
Thank you so very much. This is where we'll be wrapping it on Light Up Imole today. But like you know, the program doesn't just end here. It continues on all of the social media handles of the IBEDC. The PRO line remains 09035397337. And you know you can always send me SMS on WhatsApp on 08066651743. And I know there are numbers where you can actually call, the security number, the safety number 0703 1055228. You can call Taiwo Bello Safety 07031055228. You can call the RSO on 09052576473. Keep it locked with us again, same time next week. I am Juliet Oshemaya, and this is bye for now.
Ojúlalá kan fi ń sọ́rí, ó ṣe pàtàkì kó dáàbò bẹ̀mí rẹ̀, má lọ sí ní tó lágbára ní tó mọ̀ nípa ẹ̀. Ọláyínká Adétọ̀nà ló kọ mi. Ẹ jẹ́ asá fún náà o, àní gan mọ́nà kì í ṣeré ọmọdé, ó dọjọ́ mẹ́jọ.